Ló kàn, mo ti gbé wọn débẹ̀ nígbà tí gbà wọn kàn wọ́n. Ẹ gbé mi débẹ̀ o, torí pé mi ló kàn o, àlè mi ló kàn.
Bísímíláì lórúkọ Ọlọ́run Arahamani, àjọkẹ́ ayé ni, Arọ̀hìmù, àṣàkẹ́ ọ̀run ni, iná sáàtún ṣéyún ní àsìmú. Àsìkò yìí tóbi, ó jẹ́ nìkẹ́ni lọ, èmi náà ló kàn ó, ẹgbẹ́ mi débẹ̀ o. Mọ̀lábí mo ti ìbùnú mọ́sùdì àjà pípa bọ̀jà o. Pẹ́ni tí bàbá kan ṣàlàyé ó pé pòun ló kàn. Ẹgbẹ́ mi débẹ̀ o, torí pé mi ló kàn ó.
Àlè mi ló kàn, mo ti gbé wọn débẹ̀ nígbà tí gbà wọn kàn wọ́n. Ẹ gbé mi débẹ̀ o, torí pé mi ló kàn o, àlè mi ló kàn.
Pẹ́ni tí bàbá kan nígbà tí ò bá sọ̀rọ̀, ẹnu ayé máa pè gbà wọn á ló ṣe dákẹ́. Nígbà tó ti dákẹ́, wọ́n gbé fẹ́ lómìíràn. Wọ́n bá tún fẹ́nu sọ̀rọ̀, wọ́n ló ti bẹ́ jù. Adébáyọ̀ Bọ̀ǹtẹ̀, Màlámí mo ti hù, èmi náà wí tèmi, ẹnu ẹni làbí kọ́ méje. Ẹgbẹ́ mi débẹ̀ o. Àkàrà tí yóò bá pọ̀, ìjà ló máa dálẹ̀. Nígbà tí ò kárí o, alẹ́ mi ló kàn o. Màlámí mo ti ìbùnú máa tún ní àgbà mọ́ ni ẹgbẹ́ mi débẹ̀ o, torí pé mi ló kàn o.
Àlè mi ló kàn, mo ti gbé wọn débẹ̀ nígbà tí gbà wọn kàn wọ́n. Ẹ gbé mi débẹ̀ o, torí pé mi ló kàn o, àlè mi ló kàn.
Sẹ́ríkì wà ní Màlámí mo ti hù, ajá gbé bàbá ọjà o, ọmọ alásàlá tó ìbùnú mọ̀súdì agbára mọ́ni lólùyọ̀lẹ̀ Ìbàdàn. Ẹgbẹ́ mi débẹ̀ o, torí pé mi ló kàn.
Àlè mi ló kàn, mo ti gbé wọn débẹ̀ nígbà tí gbà wọn kàn wọ́n. Ẹ gbé mi débẹ̀ o, torí pé mi ló kàn o, àlè mi ló kàn.
Alẹ́ mi ló kàn.
Àlè mi ló kàn.
Alẹ́ mi ló kàn.
Àlè mi ló kàn.
Alẹ́ mi ló kàn o.
Àlè mi ló kàn.
Oríire, àṣeyọrí, àṣejèrè, àṣelówó lọ́wọ́, ipò ọlá, ipò àṣẹ.
Àlè mi ló kàn. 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 Àlè mi ló kàn.
Alẹ́ mi ló kàn.
Àlè mi ló kàn.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.